DSS ti alága kanṣu tó fẹ̀sùn ìkówójẹ kan gómìnà Dàpọ̀ Abíọ́dún mọ́lé. Títí di àkókò tí à ń ṣàkójọ ìròyìn yìí, inú àhámọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí ọ́fíìsì wọn wà nílùú Abẹ́òkúta ní alága kanṣu ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú East, Ọ̀nàrẹ́bù Wálé Adédayọ̀ wà. Wálé Adédayọ̀ ni ẹni tó fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, pé ó taari àwọn owó kan tó yẹ kó jẹ́ ti ìjọba ìbílẹ̀ síbòmíì tẹ́nikẹ́ni kò lè sọ. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n fìwé pè é sí ọ́fíìsì wọn ọ̀hún tó wà lágbègbè Òkè Mọ́sàn nílùú Abẹ́òkúta pé kó wáá sọ tẹnu rẹ̀ nípa ẹ̀sùn ìkówójẹ kan tó fi kan gómìnà ìpínlẹ̀ náà láìpẹ́ yìí. Ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ alága kanṣu ọ̀hún tó gbà láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí, sọ pé òun àtàwọn kan tí wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn alága kanṣu ọ̀hún làwọn jọ sin alága ọ̀hún lọ sí ọ́fíìsì DSS, táwọn sì padà lẹ́yìn rẹ̀ lẹ́nu géètì wọn. Aláròye gbọ́ pé láti àárọ̀ kùtùkùtù níbi aago 9 tí Ọ̀nàrẹ́bù Wálé ti wà lọ́dọ̀ wọn, wọn kò tí ì tú sílẹ̀, bẹ́ẹ̀ ni wọn kò sọ ìgbà tàbí àkókò tó máa kúrò lọ́dọ̀ wọn. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí alága náà ṣàlàyé pé ilẹ̀ kò tí ì mọ́ tán rárá táwọn àjọ náà fi ń fi fóònù dààmú rẹ̀ láti yọjú sáwọn. Látìgbà tó sì ti dé ọ́fíìsì wọn, wọ́n kàn lọ́ọ́ dé e mọ́bì kan ni, wọ́n láwọn kò tí ì ṣetán láti bá a lọ́rọ̀ papọ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, alága kanṣu ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú East yìí, Ọ̀nàrẹ́bù Wálé Adédayọ̀, ló fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, pé ṣe ló kówó gbogbo ìjọba ìbílẹ̀ tó wà nípínlẹ̀ Ògùn sápò ara ẹ̀, tí kò sì fáwọn lówó tó tọ́ sáwọn láti bí ọdún 2 sẹ́yìn. Ó fi kún un pé àwọn ẹ̀tọ́ tó yẹ kó máa jẹ́ tòun alága pàápàá ní gómìnà náà gbẹ́sẹ̀ lé. Ọjọ́ kejì tó sọ̀rọ̀ yìí làwọn kánsílọ̀ rẹ̀ yọ ọ́ dànù lẹ́yìn tí wọ́n fẹ̀sùn ìkówójẹ kan òun náà. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ní gbígba mílíọ̀nù 4 náírà nínú àkáǹtì ìjọba ìbílẹ̀ láti fi ṣe ìrónilágbára tí kò wáyé lọ́dún 2022, fífi owó tó ń lọ bíi mílíọ̀nù 2 náírà ṣòfò lórí ayẹyẹ àyájọ́ ọdún ìṣẹ̀ṣe tọdún 2022, bíbànà ẹgbẹ̀rún lọ́nà 250 náírà tí alága àti àwọn lọ́gàálọ́gàá mìíràn fi ṣàbẹ̀wò sáwọn ibìkan lóṣù kẹfà ọdún 2023 yìí. Ìwọ̀nyí àtàwọn ẹ̀sùn ìkówójẹ míì ni wọ́n fi kan ọkùnrin tó ti fìgbà kan jẹ́ akọ̀ròyìn tó sì tún bá ìṣèjọba Gbẹ́ngà Daniel ṣiṣẹ́ lásìkò tí ìyẹn fi ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn. Ní báyìí, wọ́n ti ní kí ọkùnrin náà kó gbogbo ìṣàkóso ìjọba ìbílẹ̀ rẹ̀ yìí lé igbákejì ẹ̀ lọ́wọ́. Adéwálé Adéoyè àti Jamiu Àbáyọ̀mí ni wọ́n ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.